Báwo ni àṣẹ làṣẹ máa pàṣẹ fẹ́mi kankan? Ẹ má jẹ́ tàn yín, ojú àgbà mi. Tó bá mú kinní kan báyìí, ó ní kí n ṣe ha ha ha. Àyàfi pàrọ̀rọ̀. Ta ló ṣá ẹ? Ẹ náà kan ló ṣáhùn kinní kan. Wọ́n bí mi lé mi lé mi ò mẹ́ni ṣá mi o. Ó kán ara mi báyìí, kò wọlé o. Wọ́n fọ́ ìgò mọ́ mi lórí. So náà SS wá ní kí ló dé dáadáa ọ̀ràn ẹ̀yìn ẹ̀ní sùn mo fẹ́ tọ̀.
Ẹ lọ.
Alangere o, alangere lètò, bóyá ló mọ ohun ojú rí.
Ẹ káàbọ̀ sí orí ètò Aláǹgẹ̀rẹ̀ lónìí. Kọ́láwọlé Àtàndá Déjòjò lórúkọ mi. Gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa ṣe máa ń sọ wípé bí ọmọdé ò bá bá ìtàn, ẹ̀yin bàbá Ẹ ló máa bá àròbá, àròbá sì rèé bàbá ìtàn ni.
Àbárọ̀bá.
Ọ̀kan nínú àwọn bàbá wa rèé tí Ọlọ́run bá fún ní àlàáfíà àti ẹ̀mí gígùn, tí wọ́n sì fẹ́ bá a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbésí ayé wọn. Ṣùgbọ́n nínú ẹ̀ náà la ti máa kọ́gbọ́n àtẹ̀kọ́ tó pọ̀, torí ibì kan wà ní ìlú Abẹ́òkúta ń bí tá à ń pè ní abúlé Mẹ́kò. Mo sì mọ̀ wípé abúlé Mẹ́kò ta ní ní Abẹ́òkúta fẹ́ẹ̀ tó bíi mẹ́fà àbí ó tó bíi mélòó, bàbá? Ṣé lè ka àwọn abúlé yẹn fún wa ká gbọ́?
Ah, abúlé Mẹ́kò ọ̀nà Èkó, abúlé Mẹ́kò ọ̀nà Kọ́bapẹ́, abúlé Mẹ́kò ọ̀nà Ìbàdàn, abúlé Mẹ́kò ọ̀nà Ayétòrò.
Ọ̀nà Ayétòrò. Ṣé gbogbo abúlé Mẹ́kò ta ní lábẹ́òkúta nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Èwo làkọ́kọ́?
Gẹ́gẹ́ bí Ẹ̀gbá ṣe wà, mechanic village ọ̀nà Èkó òun náà ń pè ní mechanic, wọ́n ti pè ní, wọ́n ń pè ní village ńgbà yẹn. Abúlé Mẹ́kò òun náà ń pè wọ́n. Mechanic village ọ̀nà Èkó ló kọ́kọ́ jẹ́ pé ó wà.
Number one.
Nígbà wá tó stage kan tí wọ́n fẹ́ kó àkú gbòòrò, ló wá jẹ́ pé mechanic village ọ̀nà Ọbáfẹ́ ni number one tí díà tán kọ́kọ́ tán wá launch. So
Kí ló dé tán fi kó mẹkáníìkì kúrò nígboro?
Wọ́n ní gẹ́gẹ́ bí gọ́ọ̀mẹ̀ntì, wọ́n náà wà mẹkáníìkì náà ń lọ́gọ́ kí mẹkáníìkì dá ó ń dọ̀tí ìlú. Lẹ́yìn náà à ń wọ aṣọ ìdọ̀tí, à ń ṣe gbogbo ẹ̀. So wọ́n bá ní wọ́n máa wá ilẹ̀ fún wa. Á dẹ̀ rush lọ bá bàbá wa Aláké nípẹ̀dé. Bàbá try, but bàbá ní àwọn ò lè kọhùn sí àwọn agbófinró lẹ́nu ibi tí wọ́n bá ń kó wa lọ pé àlálùbáríkà ń bẹ àti kíní kan ń bẹ, pé ká tẹ̀lé wọn. Ilé gbogbo wa fi
lọ sábúlé ọ̀nà.
Olúkálùkù gbàbílé tó wá close mọ́. Èyí gbọ́nà Ìbàdàn, èyí gbọ́nà Èkó, gbọ́nà Ayétòrò, èyí gbọ́nà Kọ́bàpẹ́. So
Ṣégbà kan náà lọ́dà gbogbo abúlé Mẹ́kò yẹn lẹ̀ ni?
Ìgbà kan náà ni.
Ok, ìjọba ti sọ pé ẹ̀yin báyìí ẹ fèsì báyìí, ẹ̀yin báyìí ẹ fèsì báyìí. Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Alhaji Biliaminu Kushimo.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ yín díẹ̀, bàbá. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ká tó wá wọnú ọ̀rọ̀ iṣẹ́ àti gbogbo ẹ̀?
Ẹ ṣé, olóòtú. Ọ̀rọ̀ ìgbésí ayé yẹn nǹkan ńlá ni o. Máa kàn mẹ́nu bà díẹ̀ ńbẹ̀ because gbogbo nǹkan ìrírí ayé sìn ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Now mo ka ìwé tí mo kà, daddy mi ready láti rán mi lọ school gan, but kò ságbára. So but mo sá ka primary six, mo fẹ́ lọ sí modern school, kò ságbára, 250 náà ń san dé. Lọ́rọ̀ kan ṣá, ìgbà yẹn máa fi jáde 1963, wọ́n dá comprehensive lẹ̀ Ayétòrò. Day is 250, boarding house is ₦500. Kò sàgbára ni mo fi lọ kọ́ṣẹ́. Mo wá kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá wa ní Òkè Tòkù bíbáyìí, Alhaji Babalélá. So mo lò ọdún 4 bẹ̀. Ibẹ̀ ni àwọn army tí wá kó wa ní 1967 nígbà ogun Biafra. So wọ́n wá kó wa ní Òkè Tòkù lọ́dọ̀ ọ̀gá Rufai, torí àwa ọmọ iṣẹ́ táwa lọ́dọ̀ bàbá gbà ẹ̀ àwọ̀ 80 sí 90.
Lọ́dọ̀ ọ̀gá kan.
Lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá kan. So gbogbo gbà yẹn, mi ò dẹ̀ mọ yẹn pé owó mọ́ bẹ́ẹ̀ ti náírà tí mo wà lẹ́nu sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lọ́rọ̀ kan ṣáṣí méjì àlá sáàmì yẹn bẹ́ẹ̀ tí bàbá tèmi kò jẹ́ kémi dúró.
Ẹ̀dọ́ ṣé army wa kó yín báwo? Kò yé mi. Kí ló wá?
Nígbà 1967, nígbà ogun Biafra.
Kí ló kó yín lọ fún?
A lọ fún training ni wọ́n kó wa lọ jagun. Wọ́n kó wa lọ jagun ni training nígbà yẹn ní Láfẹ́nwá Bonny camp. So mo lò oṣù 3, I pass out. Ìgbà tó wá ń kó wa lọ ojú ogun, ó lè kú ìjà rẹ̀. Ìgbà tá a dé Ìjẹ̀bú-Òde ní Benjamin Adékúnlé ló já èmi pẹ̀lú àwọn tó jálẹ̀ sí Ìjẹ̀bú-Òde, first branch workshop Ìjẹ̀bú-Òde, phone number ni nọ́mbà mi. So ṣùgbọ́n daddy mi, wọ́n wà pẹ̀lú àwọn Awólọ́wọ̀ ńgbà yẹn. Wọ́n jẹ́ ọmọ ọdẹ. Ọmọ daddy mi ní PRO Awólọ́wọ̀ fún ọmọdé. So
Mo ń bọ̀ bàbá, èwo lọ́mọdé yẹn?
Bí vigilante náà sọ́dà nísìnyí ṣá.
Ok, ó yá, mo ń
Bẹ̀tẹ̀ àwọn alágbára tó ń tẹ̀lé Awólọ́wọ̀. So if Cocoa House, army tó wọ́n wà lórí Cocoa House, àwọn ni wọ́n já army bọ̀lẹ̀. So ìyẹn lọ bẹ́ẹ̀. Bá mi wá sọ wípé daddy mi sọ pé sọ́jà kọ́ kínní kan, bí mi ò ṣe lọ padà sí barrack nìyẹn. Mo fi wá tí mo tó wá padà sí mo wá ṣe freedom 1968. 68 ni mo ṣe freedom. Mo dé Èkó 1969.
Ṣàbẹ̀kúta lẹ ti ṣe freedom?
Abẹ́òkúta ni, lọ́dọ̀ ọ̀gá Rúfáì. Bàbá ilé ńlá.
Ẹ wá dẹ́kọ̀ 1969.
1969.
Àdúgbò wo lẹ dé sí lẹ́kọ̀ọ́?
Èbúté Mẹ́ta.
Èwo lẹ tún lọ ṣe lẹ́kọ̀ọ́?
Mo lọ face mechanic mi. Mo lọ face mechanic mi tó ní 1968 mo ṣẹ̀ṣẹ̀ ṣe freedom. Ó yẹ kí n ti ṣe kí gbé òbàjí pa mi kó wa ìgbà tí ṣe, but ìgbà mi ò jí pé n kò lọ mọ́ tí mo wà lóko, bá mi dá mi dúró sóko, wọn ń lo oògùn oríṣiríṣi fún mi tó rán wọn nọ́mọ̀, wọn fi pè mí padà. So.
Ok, mo ń bọ̀. Daddy fi nǹkan pè yín nídìí army ni àbí?
Wọ́n fi nǹkan pè mí ni.
Ah, ok. Ẹ kàn fi iṣẹ́ lẹ̀ ni army lẹ̀.
Wọ́n dẹ̀ mú mi. Gbogbo gba ẹni tó bá mú, ojú ogun ló ń lọ straight. Mọ́tò tí mo wọ̀, wọ́n ṣe kí ẹ̀sìn tí mo fi dé abúlé wa lógùn máàkì.
Iṣẹ́ wà gan nìyẹn.
Gẹ́gẹ́ bí àwọn àgbà àtijọ́ ṣe ń sọ.
So ẹ ṣáà dẹ́kọ̀ 1969.
1969. Sister mi kan, àbúrò ìyá mi, òun ló mú mi dání. 31 Kano Street, lébùté Mẹ́ta, ibẹ̀ ni mo ń gbé. Wọ́n wá fà ọkọ sister mi yẹn, mẹkáníìkì náà. Wọ́n wá fà mí fún ọmọ kan tó jẹ́ foreman Leventis Àpápá. So mo ń ṣe jolman lọ́dọ̀ yẹn tí wọ́n fi mú mi wọ Leventis, tá a wà ní workshop, a wà ní assembly. A lu ẹ̀ lọ sáà, a ní ṣọ́ọ̀bù ní Èbúté Mẹ́ta, 82 Abẹ́òkúta Street. Ibẹ̀ ni wọ́n ti attachment mi mọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì ìgbà yẹn. Wọ́n fẹ́ kó SHQ lọ sí Àbújá ní 1973, 73. Ìgbà yẹn náà ń dá Àbújá lẹ̀. Wọ́n wá ra àwọn Benz 280, SHQ 1, SHQ 2, SH. So wọ́n àtàṣe mọ́ wọn tá a lọ drop mọ́tò sí Àbújá. Ìṣirò pọ̀n 5, pọ́n 5 ni.
Ojú ọ̀nà ń bá yẹn, báwo lójú ọ̀nà ṣe rí?
Ah, ojú ọ̀nà ń dágbà yẹn, kò sólè, kò sí kankan, kò sí dánàdánà. Ojú ọ̀nà ọ̀tá dẹ̀ ń lò náà ó dáa, kò sí wípé bóyá àyà yànjá. Ìgbà tá a parí kíkó mọ́tò lọ sí Àbújá yẹn, wọ́n ṣe àtàṣe mi mọ́ Chief Justice of all Federations, Alexander. So mo wà pẹ̀lú wọn ní Supreme.
Bọ̀ bàbá, ẹ dín sòrò, ẹ wà pẹ̀lú Ọ̀npẹ̀ Supreme, ìwé mẹ́fà lẹ́ka. Báwo lẹ ṣe wá ń sàn bí ẹni tó lọ yunifásitì báyìí? Àbẹ education ọgbà yẹn yàtọ̀ sí tìsín?
Ó yàtọ̀ gan gidi. If you say vernacular kìíní kan, o máa san owó ni. So ejò bí ẹyẹ kìíní kan dídòjé, so lákàgbà tiwa. San £11 kìíní kan fún mi. Mo wà ń bẹ̀ fún ni wípé tí Chief Justice bá fẹ́ travel, mo máa wà pẹ̀lú driver, torí pé mẹkáníìkì ni, bóyá mọ́tò yẹn lè yọrun. So wọ́n dẹ̀ san £11 something fún mi. 1977, 78, 79, 80. Ṣé yé yín bẹ́ẹ̀?
Yes, sir.
1978 ni mo ti lọ Mecca through Chief Justice of Whole Federation. Gbogbo document ẹ̀ ó wà lọ́mì. So àwọn ọmọ mi lè rí àti fọ́tò àti gbogbo ẹ̀ ó wà. So ìgbà yẹn mo wá dé láti Hajj 1978. Hajj yẹn, ₦300 ní British Caledonian ni mo wọ̀, ₦300. Mo dẹ̀ lò 42 days lọ́hùn. So ìgbà yẹn mo wá dé, mo tún padà sí Supreme. Later ṣá, ọkọ mi sáà ń lọ sí di mechanic. Ó ń lọ sí di mechanic pé kí n padà síbẹ̀. So mo wá sọ fún adájọ́ wípé Ìwàyà ni mo ti ń wá, go slow dẹ̀ pọ̀ ń gbà yẹn. 1973 náà ṣe keep right, náà ṣe yes right. Àjọṣe ni.
April 2nd, 19 7, is it 73 or 72?
72/73.
73, okay.
So wọ́n bá ní kí ni mo fẹ́ ìkankan, wọ́n gbé Vespa fún mi. Wọ́n kówó yẹn fún yàn gbà yẹn ni o, kì í ṣe irú gbogbo ayé di dáadáa báyìí. Ọlọ́jẹ́ káyé túbọ̀ Kó túbọ̀ dá sí i.
Kó túbọ̀ dáa.
Ara machine 250, 250 náà ta Vespa. Ìyẹn ni mo wá ń gbé láti wàyà nídàjí.
Kò lè jẹ́ 250,000 ṣá, bóyá 250.
50, ₦250. Ẹgbẹ́dẹ́ ni kò sí náírà wa.
1970 yẹn, náírà tí ń wà ń gbà yẹn.
250, ₦250, kì í ṣe ₦500. Ṣé mọ̀ pé 250 paper wọ́n ṣe 250 paper ló lórí owó Nígbà yẹn ₦20 ìyẹn pọ́n 10, pọ́n 10 ní ₦20.
nígbà yẹn.
So owó táwa àná gbà yẹn ni.
So wọ́n ṣàgbé Vespa yẹn fún yín.
Wọ́n gbà, mo gba Vespa, mo wá ń gbé lọ gbé bọ̀. Ngbò má di 1980, ọkàn mi kàn padà sí mechanic pé ah, mi ò tó, because ọ̀gá ìgbà míì sábà close in 2 lọ́sàn-án, ó ti máa ní òun lọ ibì kan. Ìgbà mi aago 12 ni má padà sí wáyà. So ọlọ́sà fún mi ṣiṣá, mo sọ fún Chief Justice pé ẹ sà, mi ò lè dúró síbí ìbọn, mo fẹ́ padà sẹ́nu iṣẹ́ mi. Wọ́n dẹ̀ fún mi ládùúrà, ó tún fún mi lówó, wọ́n fún mi lówó wípé àwọn yọ̀ǹda. Bí mo ṣe kúrò ní Supreme nìyẹn. Mo wá wà lóníkẹ́ Ọ̀yádìran Estate. Níbẹ̀ ni mo tún wá gba ilẹ̀ sí pẹ̀lú ọmọ ṣẹ́bí mélòó kan. Àwa ń pò, à ń yí mọ́, à ń yí mọ́ bẹ́ẹ̀, à ń yí mọ́ bẹ́ẹ̀. So later ṣá, customer wọ́n bẹ̀rẹ̀ sí pọ̀. Ọ̀tọ̀ nígbà wá di 83, brother mi kan wà lábẹ́òkúta ń bí Ogundìmú. Wọ́n ti pín state ìgbà yẹn, wọ́n ti pín state. Ogundìmú ló pè mí ń kọ́ pé kò sí mẹkáníìkì Benz lábẹ́òkúta, pé Ìbàdàn náà ti ń lọ ṣe mọ́tò.
Benz.
So Mo bá níwèé, wọ́n ti ń pè mí láti 82, n kò dá wọn lóhùn. Bẹ̀tẹ̀ 83 yẹn, wọ́n wá pè mí fún customer kan, Chief Kọ́lé Oṣó, OG 4000 easy ní nọ́mbà wọn. Àwọn ni kọmíṣánná kan ni wọ́n ní Òkè Mòsán. Òkè mo kọ́kọ́ wá wá látẹ̀kọ̀ ní 83 ẹ̀, mo wá bá Chief Kọ́lé Oṣó ṣe mọ́tò. Ah, wọ́n bá ní mo bá lọ bá bàbá ní ibi roundabout Òkèlèwó ẹ̀ ní bàbá bá ní, "Ah, Kúṣìmọ̀, ṣé rẹ ò lè padà wá sábẹ́òkúta ni?" Mo ní, "À, Abẹ́òkúta ṣòro gbé, ibi ò wá sábẹ́òkúta." Wọ́n pé kí n má worry. Mo ní màmá rò yẹn ní 82 yẹn o. Gbogbo di 83, bàbá Chief Kọ́lé Oṣó bá mi wá customer méjì kan sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi tí mo wí yẹn, Ògúndìmú lé Akínbẹ̀ yẹn. Wọ́n wá ní kí n máa bọ̀. Customer méjì náà kò ju Adéolú Balógun. Adéolú Balógun àti bàbá kan báyìí, Justice Bakri. Justice Bakri. So mo bá wá wá láti Èkó ní 83 January yẹn. Mo wá ṣe iṣẹ́ méjèèjì yẹn ní ṣọ́ọ̀bù ẹ̀gbọ́n mi tí mo wí, Ògúndìmú yẹn, lákínbẹ̀ yẹn. Ah, mo lò tó ọ̀sẹ̀ 2 torí mo mọ́ ọmọ iṣẹ́ méjì dání. Bí Chief Kọ́lé ṣe sọ pé òun wà ń bẹ ni pé ọmọ Abẹ́òkúta nìyẹn, òun dẹ̀ wà ń bí, àfi kí n máa kó bọ̀, òun á fún mi ní customer. Ìyàwó mi wà lẹ́kọ̀ọ́, gbogbo ọmọ mi wà lẹ́kọ̀ọ́. Mo sọ bẹ́ẹ̀ fún bàbá, bàbá ní kékeré ni. Chief Kọ́lé ṣe wọn ní kí n má worry, pé mo gbọ́dọ̀ padà sàbẹ́òkúta ìyẹn gbà yẹn February 1983. Mo bá padà lọ síkò, mo sọ fún ìyàwó mi kan pé mo má padà sàbẹ́òkúta pé kankan. Àwọn ọmọọṣẹ́ mi wà lẹ́kọ̀ọ́ náà, àwọn adá nǹkan pé kẹ́ńlá mú lábẹ́òkúta, Abẹ́òkúta kò ṣeé gbé, kinní kan igbá wo wàhálà ni mo ń wá lọ. Gbogbo nǹkan lọ́wọ́ orí ni. Lọ́rọ̀ kan ṣá, ìyàwó mi lóhùn kò wà, ó ní kí n máa bọ̀ lábẹ́òkúta. Èmi dé sábẹ́òkúta, ilé wa tó wà lókè tó kù níbí báyìí, gbogbo ẹ̀ ti di èmi ni mo tún ṣe. Mo ní taxi Èkó, mo ní dẹ̀ ní Benz, Mercedes Benz. So pẹ̀lú mo dé Abẹ́òkúta ṣá, mo tún gbogbo ilé yẹn ṣe. Wọ́n á mú taxi mi yẹn, mo kù sí taxi Abẹ́òkúta mi níbi pé ká lè kí máa lè máa rí òun jẹun. So ọ̀rẹ́ mi kan tó tẹ̀lé mi, ọmọ náà wọn tájọ wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ àdúgbò èyí ṣe ọmọ Abẹ́òkúta níbẹ̀ tó kó wọn ká tó dé pápá lábílẹ̀ wọn àjọdé ni. Ìgbà mi yẹn á fi taxi ṣiṣẹ́, á ṣe gbogbo ẹ̀. Èèlò ló ń ta mọ́tò ń gbà yẹn? Taxi yẹn mo rà ní 4,000, 4,000 something ṣá, ní tuntun tí kì í ṣe pé àlòkù, Bluebird. Òun fi ṣiṣẹ́, ó fi ṣe gbogbo ẹ̀ àṣà yìí mọ̀. Later mo gba ṣọ́ọ̀bù sí bàbá Chief Kọ́lé Oṣó yìí, òun ló gbà kọ́kọ́ gba ṣọ́ọ̀bù fún mi tó rán ìdábílẹ̀ mẹ́kọ̀ọ́ lẹ́gbàá yẹn. 83, ó gba ṣọ́ọ̀bù fún mi ní àṣèrò. Fagbemisi náà tó wá jẹ́ mo tó bá ṣe bẹ́ẹ̀ yẹn náà tó fi mí mọ Àwọn èèyàn.
àwọn èèyàn.
Ó di 84 náà sọ pé wọ́n máa kó akó ní abẹ́ ní gbòòrò, ipa dọ̀tí gbòòrò, à ń ṣe kinní kan. Mo bá tún padà lọ bá Chief Kọ́lé Oṣó wípé ẹ sísà ìgbòde nísìkè ìpọ̀dún kan. Wọ́n ní kí n má worry, ọ̀nà àwọn àgbà ilé fún mi. Chief ní àwọn àgbà ilé fún mi lábúlé pé kí n má worry. Ok, bí eré bí àwàdà, wọ́n sàlè wa. Èmi ò lọ ní 84 o, mi ò lọ. 85 ni mo dé abúlé mẹ́kò. 85, torí mo sì lo chance ti àwọn kọmíṣánná yẹn kankan Láti fi ṣiṣẹ́ díẹ̀.
láti fi ṣiṣẹ́ díẹ̀.
So lọ́rọ̀ kan ṣáṣí méjì, Chief Kọ́lé Oṣó wọ́n ní Kí n lọ wọlé tí máa lò. Brother mi kan wà, Àfọlábí Oyèlẹ́kàn, painter ni. Òun ló fún mi ní, òun ló bá mi wálẹ̀ ní abúlé. So ilẹ̀ Yorùbá mi wá, ó wà wáyé ẹ̀ bí gọ́ǹsán ni mo ń ṣe ń gbà yẹn. Ọmọ ẹni dígbèkó torí 1960, 1969 mo ti dẹ́kọ̀, mo wá padà ní 83. Ṣé mọ̀ pé ẹni jọ́ mọ̀ lù tí ó wà lù, àjèjì ni.
Bẹ́ẹ̀ni.
So Àfọlábí Oyèlẹ́kan yẹn, òun ló ń follow mi, tó monitor mi, because bàbá Chief College ó tún wá ṣe kinní kan fún mi. Wọ́n ń gbé Ìdí Àbà, Ìdí Àbà ní house yẹn, ibẹ̀ ní quarters wọn. Àwọn ní tí n bá ń lọ sábúlé, kí n wá gbé Benz yẹn, kí n má gbé lọ sábúlé, tó bá dìrọ̀lẹ́ kí n má dá padà sí quarters wọn. So Benz yẹn ni máa gbé gòkè, èsì ń ṣe Benz o, máa kàn gbé dábúlé, máa dẹ park ẹ̀. Ibẹ̀ ni àwọn connection wọ́n ti ń lọ. Ọ̀gá tó kọ́ mi iṣẹ́ ọ̀nà mú mi mọ Chief Tóyè Kókà, á pè ìnà Ẹ̀gbá, Ìbàdàn náà ti ń lọ ṣe mọ́tò. Bàbá ilé ńlá, ọ̀gá Rúfàí, òun ló mú mi dọ́dọ̀ bàbá Kókà. Bọ́ ọmọ òun rè, Èkó ló ti wá, Leventis ló wà, ìkọ̀kọ̀. Bàbá ní kò lè tó yẹn. Mo dẹ̀ bá bàbá ṣiṣẹ́. Gbogbo mọ́tò tí bá ọ ṣe ní Ìbàdàn, bàbá ní kí n lọ kó wa sábẹ́kúta. So bí gbogbo nǹkan ṣe ń lọ díẹ̀ díẹ̀ díẹ̀, so.
lọ nìyẹn. Mo sà ẹ, mo fẹ́ ẹ ti wọ abúlé 1985 báyìí.
85.
Now, kó tó tó 1985 kẹ́ tó wọ abúlé yẹn nígboro Abẹ́òkúta, ok, ẹ padà sábẹ́òkúta 1983. Ok, mo fẹ́ béèrè pé mo fẹ́ kẹ́ ẹ bá a sọ ń pa àwọn olórin tó ń mìlú lásìkò yẹn, bóyá ńgbà tẹ́ wà ń lé àtìgbà tẹ́ dé.
Barrister àti Kollington àti Sunny Adé, Obey ló jẹ́ kókó tí wàá ń bì báyìí nígbà yẹn.
Gbogbo 83 yẹn lọmọwúrà ti kú.
Ọmọwúrà ti kú tipẹ́, 19 70 something lọmọ wúrà.
80. 80.
1980 ẹ̀.
Lọmọwúrà kú. Ok, gbogbo ìgbà tẹ́ wà lábẹ́òkúta yẹn kọ́, ǹjẹ́ gbúrò Ọmọwúrà rárá?
Ah, èmi fans, àwọn apẹ lọ fans club rẹ̀.
Kẹ́ ń gbọ́rọ̀ Ọmọwúrà náà gbà yẹn.
Bẹ́ẹ̀.
Now, ẹ wọ abúlé 1985, ìgbésí ayé mi bá bẹ̀rẹ̀. Kẹ́ tó Kẹ́ tó wọ abúlé yẹn, ìgbà tẹ́ wà ń gbòòrò gẹ́gẹ́ bí mẹkáníìkì, ẹ sún àwọn olóṣèlú rárá ni?
Ah, yes. Nkètè ìmọ̀ olóṣèlú ń gbà yẹn. 1989, 1985 ni mo súnmọ́ olóṣèlú. Mo lè ṣì wà lábílẹ̀ gbà yẹn kò, mo kàn ń wọlé, mo ń ṣiṣẹ́ mi, mo ń ṣe gbogbo ẹ̀. But nǹkan tó gbé mi wọ olóṣèlú kò ju Jàǹgó lọ, ọmọ Balógun Akeem.
Tí Jàǹgó fẹ́ jáde ńgbà yẹn fóṣèlú?
Jàǹgó jáde ní December yẹn. Àwọn bàbá tí wọ́n ti ń wú lábílẹ̀, bàbá náà jẹ́ sí mi, ọ̀gá náà jẹ́ sí mi. Bàbá wa Alhaji Gani Ṣàpọ́n ló ń ta páàtì, ẹ jẹ́ ká lọ.
Mọ́tò tó bá kọ̀ tí ò rìn, ẹ jẹ́ kí Gani wò rí o. Ṣàpọ́n ló ń ta páàtì, ẹ jẹ́ ká lọ. Yusuf Ọlátúnjì nìyẹn.
Yes, páàtì náà wọ́n ń ta Ṣàpọ́n bẹ́ẹ̀. But àwọn náà ń lídì nígbè mi wà lábílẹ̀. Ọ̀gá mi babalé ńlá, Alhaji Ẹniọlá, ọ̀gá wa, ọ̀gá Sunday àti Gani, àwọn ní bàbá tó ń rúlù ń gbà yẹn.
Lábúlé Mẹ́kò.
Lábílẹ̀ Mẹ́kò. But nǹkan kan wá ṣẹlẹ̀ ní November náà ní àbí 85, ní November gangan lábúlé Mẹ́kò yẹn. Ó dàbẹ̀ ní pé ó lè máa ń jà ká má máa dábúlé báyìí. Níjọ́ Monday, wọ́n ti palẹ̀ gíláàsì mọ́ gbogbo ẹ̀, wọ́n ti ṣe ní Jango wa ṣe chairman ládàá tó ń gbà yẹn.
Okay, chairman onímọ́tò àbí?
Wọ́n jẹ́ chairman onímọ́tò. Ọ̀nà lòdù Èkó Èkó. So lọ́wọ́ kan ṣá, bọ́ọ̀sì ká bá máa dé Monday báyìí, bọ́ọ̀sì bíi mẹ́rin márùn-ún, wọ́n á ti yọ gíláàsì ẹ̀, wọ́n á ti ṣe gbogbo ẹ̀. Ní Jango wá take action.
Ó wá wá sábílẹ̀ mẹ́kò. Ìdí tèmi fi ibi tèmi ti bọ́ ta nìyẹn o. Ibi tí mo ti bọ́ ta nìyẹn o. So ó wá wá sábílẹ̀ mẹ́kò, ó tí ẹnu géètì wa pa. Ìgbà ya èní géètì kan rẹpẹtẹ ó pé àní ṣiṣẹ́ torí pé ọ̀fà tó ń jí gíláàsì ẹ̀ ó ti pọ̀ jù. So mo wá wò wípé irú nǹkan rú wo lè báyìí. Wọ́n wá ń ṣá àwọn bàbá wa lọ sí Eléwéran àdí níbi tí mo wà, àwọn ọ̀gá tó kọ́ èmi iṣẹ́ tó ṣe gbogbo ẹ̀ bébí ṣe take action jáde nìyẹn, tí mo wá meet Jango lẹ́nu gate pé kò sí wújọ, pé kó ṣí gate, ṣí gate yẹn pẹ̀lú rally ni o. Ṣòye kò nà mí o, Jango ò nà mí o. Asáfà ó release wa, ó tán. Bí mo ṣe ṣa àwọn èèyàn díẹ̀díẹ̀, ìgbà yẹn àwọn ẹgbẹ́ mẹ́rin là ń rule abílẹ̀ mẹ́kò. Nísìnyí ó ti di mẹ́sàn-án. Ṣóyè yìí sìn now, àwọn bàbá kò fẹ́ kọ́ wọn dẹ̀ tó control wọn, wọn ní kí n máa èmi, Akeem Dúrójayé, champion Roscoe asápòṣàkóṣe máa dárò àwa ìjẹ́ kókó ni mo sọ yẹn. Ẹni sùn mo fẹ́ tọ́.
Ẹ lọ tọ̀.
Àṣà asáṣara wa làbá bẹ̀rẹ̀ sí rúlù àbáwọn bàbá wípé àti sẹ́tù ẹnu géètì o. Ọ̀gá Gani ló kọ́kọ́ dá nǹkan pé wọ́n wọ̀nyí ó ń wà lẹ́yìn yẹn, èyí máa continue lọ. So aṣọ abilé yẹn fún wọ 1991.
Wow.
Ṣé kìí ṣe pé wọ́n sọ pé ìwọ ni chairman o, ìkíní kan chairman o, tá ń dáná, tá ń ṣe gbogbo ẹ̀, tẹ àwọn olè náà wá àjọ fà àjọ ṣe everything.
Ṣé ẹ̀yin ti ní mọ̀ nípa iṣẹ́ ọlọ́dẹ ńgbà yẹn ni?
Mo ti lọ sọ́jà, mo ti training ẹ̀ ni.
Training ẹ̀ ti wà ńlẹ̀ already.
Training ẹ̀, training tó nígbà yẹn mo sì dé lábẹ́òkúta yẹn náà, mo sì ń gba abẹ́rẹ́ yẹn. Àwọn abẹ́rẹ́ kan wà tá a máa ń gbà. Bàbá yẹn wà ní Akémẹ̀, ó sì wà ní Barak, doctor ni. So lọ́rọ̀ kan ṣá, àṣàṣàrà wa àrùn lọ nú ẹ̀ náà ti competition wípé àwọn ìfẹ́ gbàjọba yẹn náà wọ̀nyí dábìlẹ̀ ẹ̀rú, wọ́n sọ pé olè ni wa. Èmi, Akeem Dúrójayé, Roscoe Gurombi, champion, wọ́n ṣe wọn wá sí léwé ìran nìyẹn. Ah. Ọpẹ́lọpẹ́ bàbá Ọlọ́run àti bàbá Kókà, torí ìgbà yẹn bàbá wa Ọ̀ṣọ́bà kì í ti jẹ gómìnà. Ìrìn àjò ẹ̀ gùn gan. Wọ́n bá kó wa ó délé wéran ìwọ̀n àlọ́bá àlọ́ sókè àlọ́bá kinní kan tù. Ìyẹn ń bá mi sọ kọ pé táwọn bá gbé mọ́tò láti Èkó, Roscoe ló máa kùn, Akeem panẹ́bìtà nìyẹn ló máa láì jí pé àwọn kankan ká pé kí ló lè dá ní o. Dúrójà yẹn, ọmọ alágídí ni, ó try gan, because lọ́wọ́ kan ṣá, wọ́n ṣàgbà wálẹ̀ alubọ́sẹ̀ méjì ń bẹ̀ lélẹ́wé ìran àtúpadà dé. Later, ààrẹ wọn ní competition yẹn náà, wọn àwọn àgbà abilé ń bẹ̀ tí kò dẹ̀ sí lábílé, tó bá máa ránṣẹ́ pé òun bá wà lábílé àbí kó òun rí òkòkò ń dúró ẹ̀ àṣà ń bá lọ. So ń bò wá di 1990, àgbé ìwé lọ bá àwọn bàbá a ò lè ṣe, ẹ̀yin bàbá ẹ má continue. Wọn bá ní kò sí ń jọ ṣé mọ̀ pé bàbá èèyàn àtọ̀gá èèyàn kó bá èèyàn sọ̀rọ̀ kó má gbọ́, àbá tó continue. Àṣà aṣọ abilé Ọlọ́run dẹ̀ ń gbà fún wa. Ó lé yẹn amú mi ìmí, àwa ń wá ọdẹ àtúwá rọ́dẹ ká tó rí ọdẹ ní tòkò. Bàbá tá ní bàbá kékeré ìyẹn ló mú ọdẹ kan tó wá tó bá wa ṣe.
Ngbò wá di wípé a bá kíní ẹ̀ lọ, wọ́n wá ní ngbò wá di 91, wọ́n wá ní ká àwa ìjáde, wọn ní ká lọ yan chairman láàrin wa. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Adẹ̀yàn chairman. Tá a bá jókòó báyìí, Ìjẹ̀bú mẹ́rin ló wà nù wa, Abẹ́òkúta 12. Ọba jókòó, ọba pa àṣemítì àyànyàn, tí wọ́n bá dìbò ń gbòǹ wọlé. Àwa gbé sí lọ báwọn bàbá yẹn, àwọn bàbá yẹn tún lé àpàdà pé ẹ̀yìn mi ni máa mú ṣó yé yín sí. So a ṣe ìdìbò yẹn gẹ́gẹ́ bí ẹ̀ márùn tán bàbá yẹn ò gbà ní wọn bàbá yẹn wá pé Akeem Dúrójayé nù wá wípé ẹ mọ ohun ṣe yìí torí Ìjẹ̀bú náà fẹ́ kó ṣe.
Kó ṣe chairman gbà yẹn.
Ìjẹ̀bú mẹ́rin kéde ló wà nù wá, àwọn Ẹ̀gbá 12. Ẹ̀gbá kó wọlé.
Ẹran gidi tí kì í rá lórí iná, ẹran màálù, ẹran àgbò, ẹran ògúnfe. Bọ́dún iléyá ṣe ń bọ̀ yìí, ẹ máa bọ̀ lọ́dọ̀ KK God Bless Nigeria Enterprises Limited. Ẹran ti wà lọ́dọ̀ wọn bìbà láwọn ẹran tí ṣara lóore, tí kì í fa ìsàn sí ní láàgọ́ ara látàrí ti ìtọ́jú tó péye èyí tí wọ́n fi sìn àwọn ẹran náà. Bọ́dún iléyá ṣe ń bọ̀ yìí, ẹ wá ra ẹran àgbò àti tògúnfe, ẹran màálù wà, àwa là ń sìn fúnra wa o. A kì í ṣoní bàràdà. KK God Bless Nigeria Enterprises Limited wà ní 1 Pakudi Village, adjacent Pakudi Healthcare Center, off Ọbàdà, Pakudi, Ogun State. Tàbí kẹ́ ẹ pè wọ́n sórí 08156814520. KK God Bless Nigeria Enterprises Limited. Ẹ lè kàn sí wọn lẹ́gbẹ̀ẹ́lẹ́ Amọ̀sùn, GRA Ìbàrà, Abẹ́òkúta. Bọ́dún iléyá ṣe ń bọ̀ yìí, àgbò gẹ̀gẹ̀rà, ògúnfe tó gbó kákáká, màálù bọ̀kùà làwọn sìn lọ́dọ̀ ti wá o. Ọdún yìí ọ̀yẹ̀ ẹnu wa ò sì ní kọ́ ní jíjẹ.
Ìjẹ̀bú ló wọlé. So lọ́rọ̀ kan ṣá, Adésayọ̀ ó ti jọba ní kínní nísìn, Ìlàjẹ Èkìtìpupa, inspector, òun ni mo fi ṣe PRO. Tó jẹ́ wípé kínní yẹn, Ọlọ́run bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ṣe gbogbo àyè yẹn ṣá. Tó nígbà yẹn mo kú òun bẹ́ẹ̀, mo tún ronú pé kí ló gbé mi lọ ṣe wàhálà tó tó báyìí. Lọ́rọ̀ kan ṣá, Adésayọ̀ ó ti di ọba ní Èkìtìpupa báyìí, òun ni PRO mi. Lọ́rọ̀ kan ṣá, àṣà ń bábọ̀ à ń bábọ̀ náà, bàbá wa pé Akeem Dúrójayé wípé nǹkan kan ń ṣe yín, ẹni ṣàkóso pẹpẹ níwájú yín tó ń ṣe ògbó ẹ̀ tó ń ṣe ẹ òun yẹn, Ìjẹ̀bú lẹ́ ń lọ mú. Lọ́rọ̀ kan ṣá, ọba tún ní ká lọ dìbò. Kò yà yín lẹ́nu wípé Dúrójayé ló come down fún mi.
Pé kẹ́ ṣe.
Pé òun náà tún wá mú wọn wà mú Ìjẹ̀bú, wọn wá mú Dúrójayé ìjọ yẹn ní Dúrójayé ní òun ò lè fi ẹ̀gbọ́n òun lẹ̀. Lẹ́yìn náà òun yọ̀ǹda fún Aláàjì. Wọ́n bá ní irọ́ ní kinní kan igbá wo ṣẹ́rí ilé ayé yìí, kéèyàn bá rí ìrísí kò lè mọ bí ilé ayé ṣe jẹ́. Èmi kẹ̀dẹ̀ rèé, èmi ò ní ìdí ẹ̀, èmi ti ṣe iṣẹ́ ìyẹ́ kémi ṣe bẹ̀tẹ̀ wọn bàbá yẹn ò fẹ́ kí á lọ. Ọba gbé lọ, wọ́n ṣe pé Dúrójayé wá ní èmi lòun fà lẹ̀ náà. Bàbá ní yes, àwọn bàbá tí mo dárúkọ yẹn náà ni Gani, bàbá wa Gani, Alhaji Ẹniọlá, ọ̀gá Sunday àti bàbá ilé Lárúfáì. Àwọn náà wà ní ẹ̀dà tó jẹ́ bàbá tí a gbọ́dọ̀ ka ọ̀rọ̀ sí wọn lẹ́nu. Bàbá ní wọn fẹ́ gangan ni. So ní 91 yẹn, gbòdì 92, wọ́n búra fún mi, wọ́n ti yàn wá gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tá a rúlù abúlé tó jẹ́ mi ní chairman. So yóò di 92, wọ́n búra fún wa. Ìbúra yẹn wọ́n bú yẹn, chairman, state chairman wa tẹ́lẹ̀, Adéyẹmí, ọ̀nà Èkó ni òun ló wà nígbà tí abúlé mẹ́kò ṣì wà tí kò sí mechanic, wọ́n pè ní mechanic village.
Nígbà yẹn.
Nígbà yẹn, abílé mẹ́kò ni wọ́n ń pè bẹ̀tí. Nígbà tí díà náà ni, nígbà tí díà Tó ti kó wa wá ibi tó dẹ̀ jẹ́ wípé àwa ló kọ́kọ́ launch, tó dẹ̀ pé ká gbìn igi, ká gbìn gbogbo ẹ̀, igi teak, igi, àwọn igi yẹn la gbìn. So lọ́rọ̀ kan ṣá, à ń bá bọ̀ bẹ̀. Ìgbọ́n ṣe swearing yẹn fún mi tí mo di chairman, a bẹ̀rẹ̀ sí action, ọlọ́dẹ ń fún wa ṣe. So nígbà tí Daniel ṣe tán, Django ló mú mi dọ̀dọ̀ Amusu.
Mo tún gbọ́ ńgbà kan, kí ló wá fàjà láàrin ẹ̀yin àti Àṣelà ní gáràjì Ìjàyè? Torí wọ́n ròyìn pé kinní yẹn lágbára díẹ̀ ńgbà yẹn.
Ọ̀rọ̀ ńlá nìyẹn o. Kankan náà ti ṣẹlẹ̀ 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 kó tó kàn ti Àṣelà, ṣùgbọ́n ká bá ní ká kí bá máa ní kí n tẹnu bọ ọ̀rọ̀ abilé mẹ́kọ̀ọ́ àjẹbọ̀ yẹn, oṣù kan àì lè sọ̀tán tí kò dẹ̀ ní sí rọ́ńbẹ̀. Nípa ti Àṣelà yẹn, lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ gbèjì fún olóyè Kọ́hìndé, olóyè Kọ́hìndé Olúwo Òṣìẹ̀lẹ̀. Ó jẹ́ ọmọ kan tó ní akíkanjú. Gbogbo gba ìjà kìíní yẹn, òun ló wà pẹ̀lú mi. Nǹkan kan mi tó ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀, Kọ́hìndé Àkànní, ààrẹ Olúwo Òṣìẹ̀lẹ̀, ó pẹ̀lú ẹni tí Ọlọ́run rán láti support. Mo dẹ̀ ń gbádùn ẹ̀. Ìjà tí a ṣe la yẹn, ojú àgbà mi ni o. Níjọ́ yẹn mo lọ rajà lẹ́kọ̀ọ́, mo wá ń bọ̀ ní after 2 bí tó 3 ṣá tó mo máa ń lọ ra part. Mo ṣe ya ìyànà mọ́ṣúárì gba ọ̀nà abilé mẹ́kò, mo ń rí àwọn kan tó ń rọ́ tó ń ní abilé mẹ́kò ti dàrú o, nǹkan kan mọ́tò ti pààyàn o, kìíní kan pààyàn kẹ̀. Ìgbà máa yọ ní Kéńtà, ìbọn ń pè lóde ẹṣin ẹ̀. Mo ti rí èrò rẹpẹtẹ. Mo ní wọ Ọlọ́run o, ṣàánú mi o, n kò fẹ́ wàhálà o. Àwọn ọlọ́pàá ti kún bẹ́ẹ̀ tó bá wọn sọ̀rọ̀ tì. Mo ṣe ń lọ yẹn, àkọjá ibi ojú ibi tó ń ta pàtì gangan, ibẹ̀ ní incident, ẹbẹ̀ ní gbogbo rally yẹn wà. Bí mo ṣe wà wọ mọ́tò wà àárín wọn nìyẹn. Bí mo ṣe ń bọ̀ ní gbogbo wọn ti ń bí sẹ pé à ṣàmánu dé, ṣàmánu dé. Wọ́n ti mọ́tò ìpààyàn yẹn, wọ́n ti dá dùbúlẹ̀ láti dáná sí i. Ah, wọ́n ní immediately ẹ dá padà, immediately ẹ dá. Wọ́n dẹ̀ ṣùgbọ́n wọ́n dá padà ní ọlọ́pàá náà, ọ̀gá ọlọ́pàá ìlídìí wọn bá yẹn pé ah, ẹ wo má ní ìnà àwọn ọmọ tí àwọn ọ̀dá níbẹ̀ nù tì. Ó dẹ̀ dé oníkan dá ọlọ́pàá yẹn wá ní kán wọn tó kún ẹ̀ kán fi mí lẹ̀ o. Wọ́n á bá wọn sọ̀rọ̀ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kò sí ń ṣẹlẹ̀ ju pé mọ́tò kan ń bọ̀ láti Kájọlà náà, mọ́tò èrò, ọmọ kan wá súré cross ní déédéé ẹnu gáràjì wa yẹn, bó ṣe pa ọmọ yẹn nìyẹn. Ìgbò pa ọmọ yẹn, wọ́n wá ní àwọn onígbà kínní kan. Mo wá ń sọ fún wọn kan pé dírẹ́fà tó gbá mọ́tò bọ̀ kò jí láàárọ̀ pé òun lọ pààyàn. Ọmọ yìí kúrọ́ọ̀sì mọ́ mọ́tò lẹ́nu, kò mọ̀ pé òun máa kú lénìí. Ẹ foríjì mi, ó yẹ tí mọ́tò ẹ wọnú ọgbà lọ. Gbogbo wọn dẹ̀ tí láti ìsàlẹ̀ yẹn, wọ́n bò báyìí, wọ́n dẹ̀ tí lọ́lọ́pàá yẹn bá pè mí, ó kàn jí pé n kò mọ orúkọ ọlọ́pàá yẹn mọ́. Ọlọ́pàá yẹn bá pè mí pé ah, pé àwọn like mi o, pé ìràwọ̀ mi kò yàtọ̀ sí ti Awólọ́wọ̀, pé gba ẹ̀ mo dé ẹ̀, gbogbo ọmọ ẹ̀ hẹ́rì, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ bá mi wọnú ọgbà wa lọ sí ọ́fíìsì mi bí mo ní ṣọ́ọ̀bù mbẹ̀. À ń sọ̀rọ̀ lọ́wọ́ pé ká lè settle ni mọ́tò ń lọ tó ń bọ̀ tán tó ń kérò náà. Ọmọ yẹn wá dáhùn kan pé aláàjì, ẹ wá wò ó sì tó wọn bá dálẹ́ o. Wọ́n wá bá wa ẹbí àtàwọn ọlọ́pàá tá a sọ̀rọ̀. Mo bá dẹ̀ dìde, mo bá gbéra pé kí n lọ bá àṣelà gáréjì pé chairman la méjèèjì, a gbọ́dọ̀ lajúlẹ̀ kí ìlùkù dàrú báyìí. Àwọn ọmọ yìí wọn ò ṣe gbà láàyè irú nǹkan báyìí. Mo náà láàyè, má bá wọn sọ irú nǹkan bẹ́ẹ̀, nǹkan kan ìgbà wo. Àṣelà bàbá kẹ́ ló ń pè mí o, àṣelà kò ságbọ̀ bó ṣe lọ gáréjì ni.
N bá padà wá sí abúlé, bó wá sọ fún gbogbo ọmọ pé kàn wọnú ọgbà padà, anybody ò gbọdọ̀ jáde o. Lọ́rọ̀ kan ṣá, ọlọ́pàá yẹn wá ní ń wà bẹ́ẹ̀ ni pé àwọn ń lọ bá àṣelà pé òun mọ̀ sọ àní kí mọ́tò dúró fún bí 2 hours.
Tí nǹkan yẹn ṣẹlẹ̀.
Torí pé bàbá ọmọ àtọmọ ìkú àti àwa náà kọ́kọ́ kí tension wa lè lọlẹ̀. Oníkòsí ń jọ yẹ mọ̀ pé ọmọ ta oníkòsí ń jọ kankan náà, ọmọ mi náà bá yàrí ipò wọn nígbà báwo ni àṣelàṣe máa pàṣẹ fẹ́mi kankan ìgbà gbogbo wọn sàtúrọ̀ jáde ṣá. Ẹ má jẹ́ tàn yín, ojú àgbà mi. Èmi ò wá mọ̀ wípé bàbá ọmọ yẹn olígùnmi kò ní. Ìjọ yẹn wọ́n lọ wúgi ní kọjá abúlé wa lọ́nà bá fẹ́ wọ́n wá bọ̀ gbọ́n dé ibi tá a wà ní ibi páàtì yẹn, ló bá ní kọ́ ilé ìdásò yẹn ní kọ́ lọ pè mí wá. Mo bá dé lọ bá kẹ́bàá rí wọn kó dání báyìí, ló bá mú kinní kan báyìí, ó ní kí n ṣe ha ha ha. Bá dé ṣe, ó ní láàfù aya yẹn kí n pé kán gbára hàn kán padà wà láìta láìsí wọn bí láì làásì mo ṣe ṣe láàfù aya ìgbára yẹn àfi pàràrà. Ó ní kí n gbà, mo ní kí ni ṣe, kí ni kí n gbò ní kí n gbé sí, mo yá sí lásán ni o.
Wọ́n wá gbé fún yín.
Ó náà fún mi. Agbára Pé agbára, yes.
Àṣẹ nìyẹn.
Mo ní kí ni kí n ti ṣe, bó ni máa gbé sí, èmi ọmọọṣẹ́ mi ń lọ bí 15. Mo ní ọmọ ńlẹ̀ kọ́ ṣépè, kọ́ bẹ̀rẹ̀ sí ṣépè fúnra wọn, á mú wọn. Ọmọọṣẹ́ mi kan wá wà níwájú mi, wọ́n ń pè lábìyè, bó sì gbà lọ́wọ́ bàbá yẹn ni ó blue bàbá. Àṣẹ kékeré láti rí yẹn.
Ó blue.
Ó blue, ó blue, ó blue, ó blue. Àṣẹ kékeré láti àṣepọ̀ àwọn àṣẹ là ń múra ní gáràjì pọ́n bàbá wa. Àti wà ní ìta, gbogbo ọmọ tí wà ń ta ṣóyè yín sì bá a ṣe ń sọ̀rọ̀ wípé tèmi ṣe ń sọ̀rọ̀ pé èmi ò fẹ́ jà o, èmi ò ṣe nǹkan kan, àwọn yìí sọ pé a máa jà, àwọn ń gbé machine gbé ara wọn wá sáàárín wa tó ń lọ fún wọn lésì. Ìgbòyà la gbọ́ pé àwọn onímọ́tò tí ń bọ̀ ó kiri kan igbá owó, àwa náà bá dẹ̀ sí o. Mo bá lídìí wọn ìyànà mọ́ṣúárì ládé, tá a rí àwọn àṣelà lọ́ọ̀kan pẹ̀lú bọ́n kóbá gbóà. Ọmọ tí mo sọ pé ó gba àṣẹ yẹn, ìyẹn wá forward. Ọlọ́run ni ò pa. Bàbá, Ọlọ́run ni ò pa. Ńgbọ́n he àtàṣẹ inú ẹ̀ àti
Ṣáṣe wàá ṣiṣẹ́ ni.
Èmi ni mo tún gbé lọ sọ́sìpìtù.
Ṣé kò mọ bó ṣe fẹ́ láṣẹ àbí kò yá sí i?
Èmi ti yó, ó ti mu tí yó, ó ti mu tí yó, àbíyè ó ti mu tí yó burúkú nú balùwẹ̀ kan báyìí náà rà gambo ẹ̀ mọ́ bẹ́tà ṣe láwọn wípé ẹ má pa wọ́n, ẹ má ṣe ìbọn kó bá a. Ṣé mọ̀ pé odò tó gba ọ̀dọ̀ ibi tó ń wo sinimá yẹn, Ìbùkún sinimá.
Ìbùkún sinimá ń jáde.
Inú odò yẹn, odò kò kún gbà yẹn o. Náà bẹ̀tù yẹn ni mo kó sí báyìí tí mo fi lọ yọ lọ́dọ̀ Ṣẹ̀yẹ.
Ṣé ó ṣẹyẹ?
Ṣéhù Ṣẹ̀yẹ, Alhaji Kamoru, ọkọlé síbi ibi bíríìjì ìṣòro lọ́kàn ṣá. Lọ́ba ń pọ́n ọ ti gbé Alhaji o, ọ ti ṣe kiri kan o. Ọ̀ Ṣéhù Ṣẹ̀yẹ ló ránṣẹ́ wá bá ìyàwó mi lé lókè tó kú pé kò sí ń ṣe Alhaji o kankan. Rálì yẹn sá lọ lẹ̀ ṣá. Wọ́n wá pè wá ní SS ní Ìbàrà, èmi àti fáìsì mi. Ìgbà tá a débẹ̀, fáìsì mi yẹn náà lóhùn ọmọ ọdẹ ó tààrí abádọ́dọ̀ SS o, wọ́n ti ṣá ohun tí pọ́n ń ru ọmọ pupa ni Fọlábí oyè nẹ́kàn. So ìgbà tá a dọ́dọ̀ SS ní SS wá ní kí ló ń ṣẹlẹ̀, ta ló ṣá ẹ? Ẹ náà kan ló ṣá òun kíní kan. Wọ́n bí mi lèmi ò mẹ́ni ṣá mi o. Apá àdá ìmúrẹ́nì ó kún ara mi báyìí, kò wọlé o, kò wọlé o.
Ìgbà yẹn tó ní mo ní àwọn sport kìíní kan tí mo ń lò tí mo máa ń sáré láàárọ̀, long sleeve wọn ní green and white nǹkan kan yẹn tó ní net nísàlẹ̀, òun ló jẹ́ kó rí báyìí. Imú rẹ̀ bù fún mi gan. Tán fọ́ ìgò mọ́ mi lórí. Gíláàsì iwájú mọ́tò mi, Mercedes kàmù tẹ̀yìn kàmù. Ah. So náà SS wa ní kí ló dé tàdá òràn Alhaji Kushimo, ẹ má bọ̀, kí ló dé dáadáa òràn ẹ̀yìn? Mo ní mo sọ́rí o. Ó dẹ̀ ran fáìsì mi. Mo ní ojú àdá náà fi ṣá fáìsì mi. Ìgbà wọn máa ṣá èmi, ẹ̀yìn àdá náà lò. Ọ́ ti sọ pé wọ́n má nìyí tẹ́rọ̀ ni ó.
Sẹ́yìn àdá náà dẹ̀ ló lóòótọ́?
Èmi ò dẹ̀ lè sọ yẹn.
But àdá náà fáìsì.
Ọ̀ràn.
Kò ràn yín.
Ó dẹ̀ ní fùpá, ó ní gbogbo ẹ̀. Wọ́n wá ní kí èmi àwọn SS ní kí n bọ́ṣọ̀, mo bọ́ gbogbo aṣọ mi, kò sí gbàdì, kò sí fùpá, kò sí nǹkan kan. Wọ́n bá ní kò ní lọ bí ìlé ni gbogbo kí lẹ́dẹ̀ fẹ̀ ṣe ń kò kú mọ́ oògùn tí máa fún yín. Ṣé yé yín sìn? Wọ́n bá ní kí Dr. Mọ́lá Àjọ, òun ló lọ treat wa. Ọmọláyà Àjọ tó wà ní Ọlọ́runṣògo, òun ló treat wa lọ́dún yẹn. Gbogbo gbàyà ń jagun yẹn tá ń ṣe gbogbo yẹn, mo sọ pé ọ̀rọ̀ abilé yẹn, àkàrà ya Àjìkẹ́ ni. Àkàrà ìyá Àjìkẹ́, àkàrà elépo. Àkàrà ìyá Àjìkẹ́ tóbi tó báyìí. Ó dẹ̀ ní gẹ̀gẹ̀ lọ́rùn. Tọmọdé bá rà, kó bá ní àkàrà èrè tóbi tó báyìí, ṣó máa mú epo tó máa wọ́n lù póun ló ń dún. So ọ̀rọ̀ abilé mẹ́kọ̀ yẹn, àkàrà ìyá Àjìkẹ́ ni ká fi sẹ́nu
dákẹ́. Dákẹ́. So ohun tó fàjẹ́ yín àti àṣelà ń gbà yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn náà padà lọ bá wọn gáràjì ni?
À ń lọ bá wọn gáréjì sẹ, ẹgbọ́n bí mo ṣe ń sọ bọ̀.
Ẹ fà á gan.
Ojú àgbà mi ní sẹ́.
Báà lẹ ṣe wá yanjú ẹ̀?
Èsì bá dẹ̀ ṣe yanjú ẹ̀ náà yìí pé gọ́lọ́n bá ti àwọn SS ló bá yanjú ẹ̀, wọ́n pọ̀ tún wọ́n pò sí.
Wọ́n dẹ̀ parí ẹ̀. Ẹ ìgbà kan mo gbọ́ pé tún súnmọ́ Amósùn, wọ́n nígbà kan àtàmósùn gba ticket ńgbà kan pẹ́ pẹ̀lú ẹni tó ń jọ jubilate nínú housing bara ńgbà yẹn.
Mo tẹ̀sùn máa mú sùn gan ni, ṣe pé kékeré.
Báwo lẹ́yìn àtàmósùn? Torí inú tàn tẹ́ ń sọ látàárọ̀ yẹn, mi tí gbọ́ kẹ́ ẹ dárúkọ Senator Ìbíkúnlé Amósùn.
Mo kàn bá yẹn ṣiṣẹ́ nì, ọlọ́kàn ní apẹ̀lẹ̀ àwa tá a máa jẹ́ kán gborúkọ ẹ̀. Àwa pẹ̀lẹ́ ni a bá ṣiṣẹ́ pé kán lè gborúkọ ẹ̀. Kò yé yín, yóò bá yẹ kéye. Àwa ò sì ní àyànmọ́ wípé mo báyìí, because tá a bá lọ sí rally, sẹ́yìn bàbá náwó sí i, àwa náwó sí i pé Amosun kò di gómìnà wa, àwa náwó. Èmi ni máa yìnbọn sókè.
Pa pa.
Kò bá ti ń sọ wípé sẹ́yìn bàbá náwó sí ẹ, màá tún yìnbọn mi, gbogbo wọn máa rọ́bọ̀. So gain tí mo rí bẹ̀ kò jí pé Django ọmọ Balógun ó help mi díẹ̀ o, àti Alhaji Àgbà. Alhaji Àgbà ni máa kí lọ́ba nǹkan kan. So ó tún lò wá àti ẹgbẹ́ ilé pákí nǹkan kan, ẹ wo àbí sùúrù.
A dúpẹ́ fọlọ́run fún ìrìn àjò náà. Ẹ bàbá, àwọn pẹ̀lú gbogbo ìrírí tẹ́ ti ń bá a sọ látàárọ̀ yìí, ṣé ẹ ṣì ń ṣiṣẹ́ mẹkáníìkì yẹn dé sí?
Ah, mi ì ṣe mẹkáníìkì mọ́.
Àgbà ti dé.
Mo rán ọmọ tó ń ṣe mẹkáníìkì tó jẹ́ ọmọ bíbí mi, tó jẹ́ ẹ̀gbọ́n ilé. Ẹ̀gbọ́n Akeem.
Ẹ̀gbọ́n bọ̀dá Akeem.
Ó wà ní Aṣèrò bẹ̀rẹ̀.
Ṣé ti Benz nìkan lẹ́yìn ń ṣe ni àbí?
Benz nìkan lèmi ń ṣe.
Ok, ó yàtọ̀ sí Toyota.
Ó yàtọ̀. Mo dẹ̀ tún ń ṣe Peugeot. Because party wọn pẹ̀lú Germany kan náà ni.
Nǹkan kan náà ni, Germany part ni. But àwọn kan sọ pé Benz ń jẹpo, ṣóòótọ́ ni?
Kò sí mọ́tò tí ò jẹpo, kò sí mọ́tò tí ò jẹpo, péyàn bá ṣe lò sí ni.
Ló ṣe máa ràn.
Benz ó wà òkè, jíjẹpo ẹ̀ kò ṣe tó tí Benz bá ti bọ́ àlòrí ìtọ̀ kò ní èlé púpọ̀ mọ́. Bẹ̀tẹ̀ àwọn tó ń tẹ̀wá ṣe nísìn nígbà ayé ti ayé ti di náírà, so epo 50,000, àárín wákàtí kan ó lè dá ẹ̀.
Tó ti yàtọ̀. Epo tiẹ̀ ti di 1,300 plus.
Ah.
Nígbà tí yín, bí ìgbésí ayé ṣe rí nígbà tí yín àtìgbà tí wàá ń sìn, à ń wọlé rò pé ó gbádùn jù. Ṣẹ́yìn gbádùn gbà ẹ fi wé àsìkò tiwa àti tiyín yẹn?
Olóòtú.
Bàbá.
Ó tọ́ bọ̀ mí lẹ́nu. Ṣé rí, mo ń sọ̀rọ̀ kan, ìyàwó mi ní kí n má sọ mọ́. Mo ń bọ́ lọ́hùn sọ kọ́ pé ó ní pé mo tún sì máa rí irú life báyìí, kí ló ń dá mi dúró fún?
Ah, kò yé mi o.
Ìgbà wa wà, èmi ò mọ bọ́n ṣe ń broke. Ìgbà yẹn mo ń tọ́ ọmọ náà nì fọ́ ẹ̀, èmi ń dẹ̀ mọ́ bọ́n ṣe ń po kí ẹ tí kọ́lí ti pé ẹ jẹ iṣu, ẹ mú mi náà ní ti gbowó lórí ₦5 nígbà yẹn. Ẹ mọ̀ yẹn ń ta náà ní nísìn.
Tí báàgì ṣe gbọ́.
18,000. Ọmọ wo ni mo lè fẹ́ bí máa lọ ra?
Bàbá ẹdùn náà, ọ̀rọ̀ kan àtẹ̀sọ tí ò yé mi o. Ẹ sọ fún ìyàwó yín pé kí ló dé tọ́lọ́run fi ṣé pé ẹ̀ ń gbádùn sí lẹ́ ń sọ.
Pé kò sí gbádùn mọ́ nísìnyí ni. N máa kó 10,000 dání nísìnyí tí kì í ṣe pé máa ná ọjọ́ 2 àní a second tí mo dẹ̀ ń repo sí mọ́tò mi, wọ́n ta super fún ẹ lọ́dínárì.
Na sùgbẹ́
sùgbẹ́ ló jẹ́ kí bá máa repo ₦5, táǹkì máa wọlé ni. Tí bá ṣí, tí bá lọ́wọ́ rọ̀lẹ́ ní Ọ̀yádìran Estate, tí bá ṣíwọ́ lọ́wọ́ rọ̀lẹ́, mo kí mọ́tò mọ́lẹ̀, mo ń bọ̀ Ìbàdàn, mo ń bàbá girlfriend, mo tún bá padà sẹ́kọ̀ọ́ tó yẹ pé tó bá máa wọ 9 sí 10, mo tún ti dé ilé Èkó padà. Ṣé yẹn ṣe é ṣe sí kéèyàn repo 5,000 nísìnyí kò lọ dé dábọ̀?
5,000 kẹ̀ kò tó 5 litre.
So ẹ wò bá àwọn kan ló wà ní di ẹ̀ ń gbà yẹn. Ẹ wo president wa tó wọ́n pa yẹn, Muritala. Oṣù 6 péré ló lò.
1976.
Oṣù 6 péré. Ẹ mọ yàrá ògùnfe ni ìtàn ògùnfe sílé méjì àbọ̀, àwọn tó gbé sórí scale báyìí.
A tún wọ̀n pé ṣó pé.
Àwọn tó wọ̀n pé ṣó pé. Ilé yá tá bá máa kú òlẹ́kọ̀ọ́ sílé káàbọ̀ la máa wọ mọ́tò dé Abẹ́òkúta, àwọn lé tipa á kó wa lọ́fẹ̀ẹ́. Kò ṣeé ṣe mọ́.
Iléyá là ń wò báyìí sí. Ẹran àgbo ti wọ 500 báyìí.
Ìyẹn tẹ̀ ṣe kéré. Ẹ mọ yẹn lọ Mẹ́kà ní ti tèmi lọ lé ₦300 àbí bàbá
Mẹ́kà ti wọ bí 8 million báyìí. Ẹ bàbá, ok, ṣé ń gbà yẹn ìgbádùn gbà yẹn jù sí ilẹ̀ lọ ẹ̀ ń sọ àbí?
Ó jù lọ bàjẹ́ by far.
Ẹ bọ gbogbo báyẹn ẹ lè báyàn sọ̀rọ̀ láti ìlú òyìnbó kẹ́ máa rójú ara yín. Àwọn ayélujára tó wá ń dé sí nǹkan.
Ẹ yẹ mọ̀ ẹ ìbò náà tí wọn náà là wá lójú, ìlà lójú tí wọ́n dẹ̀ là wá, àtúnrọ́gbọ́n kọ́ ń bẹ̀, torí ńgbà kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ẹ ṣe pé bóyá nǹkan tí àwọn wọn kọ́ wa, à ń gba fóònù, à ń ṣe kinní kan nìkan lọ́la jù títí kan ọmọ wẹ́wẹ́wẹ́ àrùn ogun ọmọ kékeré bí èyí bí kinní kan nígbò di wípé wọ́n kó oògùn wá, wọ́n là wá lójú, àwọn ọmọ kékeré ò dẹ̀ ń kú mọ́. Nǹkan wá ti ṣàìsàn wẹ́rẹ́wẹ́rẹ́ ńgbà yẹn, wọ́n máa kú. Kò tí ń sìn ìyẹn dínkù. Adẹ rí nǹkan tuntun tuntun ìmọ̀ táǹgbàrà wà black and white là ń lò. Wọ́n gbé coloured wá. Rédíò tí stereo tí mo rà, onílá báyìí ni globe ló ń lò. Tàbá tán, á lò tó 3 minutes kó tó ìgbà iná ẹ bá tàn wá lóye ṣe máa lóye máa sọ̀rọ̀ wá wúú. Adẹ̀tò ní àwọn record ìta fọwọ́ yí báyìí, àfabẹ́rẹ́ sí bí briefcase yẹn náà ṣe ṣe so that wàá gbé sí ní kiri, tó bá dẹ̀ ti play tán, wàá tún yọ abẹ́rẹ́ yẹn kúrò, ó wá di direct. Gbogbo gbà yẹn ó wà okay, but ń sìn owó ni owó la dẹ̀ ń jẹ́ ń sìn. Owó la ń jẹ́ ń sìn. Kẹ́ bá wọ taxi ibi báyìí síbẹ̀ yẹn, a máa sọ fún yín pé 300, 400. Mo sọ fún taxi kan, mo ní kàn tanra ẹ jẹ ni. Ìyàwó ẹ á bá lídìí ata, á dẹ̀ bá lídìí epo. Kò sí wọn má ṣe, gbogbo ẹ ti wọnú ra wọn.
Ti wọnú ara wọn.
Àwọn ìjọba yìí rule wá ń sìn, wọ́n try o, nítorí èmi ò ń bú aṣíwájú o, torí ìjọba ò lè dọ́gba.
Àbíjọba dọ́gba rí?
Kò lè dọ́gba.
Láyéláyé, ìjọba ò dọ́gba. Ẹ wo àtòrí Tafawa Balewa, Awólọ́wọ̀, ẹ má wò bọ̀, ẹ má wò bọ̀, ẹ má wò bọ̀, títí kan Abacha, títí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, títí kan bàbá wa Ìwàǹbí. Ó kàn jí wípé lẹ́yìn tí wọ́n bàbá tí mo wí yẹn kú, àwọn bàbá kan wá jáde, wọ́n já ògbó ráǹkì pátápátá.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ṣé lábúlé Mẹ́kò?
Bẹ́ẹ̀ ni. Kó má jẹ́ olóyè kan ìdí ṣífù Àkànní Olúwo ṣíẹ̀lẹ̀, òun ló ń dá nǹkan pé bàbá yìí ti yí àjò tó ṣe help mi nísìn mí ní rank. Ẹni tó lò ọdún 3, òun ló gbé òfà lápò mi. Ẹni tí ò tẹ̀ tì lábílé, wọ́n gbé òfà lápò mi. Àwọn ọ̀nà àwọn patron nǹkan kan.
Ẹ ṣáà dúpẹ́ àlàáfíà.
Chief kan, àlàáfíà ni mo ń dúpẹ́ ní kán ìwọ́n mọ́ wà fún ni pé kán ṣàjẹ́ kí n máa wọ àbílẹ̀ kí n mo ní ọ́fíìsì, mo ní ṣọ́ọ̀bù tèmi, mo ní store ńbẹ̀, mo ní gbogbo ẹ̀ ńbẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń wá lédè sí náà?
Ah, mo ń wọ̀.
Ṣé bẹ́ẹ̀ dẹ̀ láwọn ọmọọṣẹ́ ń bẹ̀?
Ah, mo ní gbogbo ọmọ abilẹ̀ pátá àtọ́ obìnrin èsì tí ò gba tèmi. Gbogbo ọmọ obìnrin abilẹ̀ yẹn, ah, àtúnjòyè ìyálájé ni o, yèyé táyé ṣe ni o, ọ̀tún ìyálájé ni o, gbogbo àwọn obìnrin látòkè délẹ̀ lábúlé yẹn, èsì títí kan ọmọ wẹ́wẹ́wẹ́ àtẹ bẹ̀tì kò kéèyàn bá ti wà pẹ̀lú alágbára àfi ara ní sùúrù.
Bẹ́ẹ̀ni.
Jù bẹ́ẹ̀.
Bàtà tí ń bá sọ̀rọ̀ láti bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn ni wọ́n jẹ́ Alhaji Biliaminu Kushimo, tí wọ́n ti jẹ́ ọ̀kan lára àwọn alága ní abúlé Mẹ́kò ọ̀nà Ọbáfẹ́ nígbà kan rí. A sì ti kọ́gbọ́n àtẹ̀kọ́ tó pọ̀ nípa ọ̀rọ̀ ìgbésí ayé wọn. Bàbá, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wá ará Nàìjíríà lásìkò yìí pẹ̀lú bẹ́yìn náà ṣe bí nǹkan ṣe ń lọ yìí? Ìmọ̀ràn wo dẹ̀ lẹ ní fúnjọba?
Ìmọ̀ràn mi náà kò pọ̀ jù. Tí a bá fún ìjọba, tí a bá fún àwọn ìjọba wa ní ìmọ̀ràn, tí wọ́n bá lò ní, tí wọ́n bá lò, tinú wọn náà máa ṣe. Ọ̀rọ̀ Nàìjíríà nísìn gẹ́gẹ́ bí a ṣe ń lọ yìí, àwọn aṣíwájú wa náà wọ́n try, pàápàá kí lẹ́ ṣe pé Tinubu, ó ń gbìyànjú, ó ń ṣàkitiyan pé tó ń ra wá ní ẹ̀ àwọn tara wọn nìkan náà mọ̀. Kò sí wọn a máa ṣe ju wípé àwọn ìlú wa kàn jọ nítorí Ọlọ́run, kàn dáríjì àwa mẹ̀kúnnù. Wọ́n ti ní àníṣẹ́kù, wọ́n ti ní àníbàjẹ́, wọ́n ti ní àní kìíní kan, ṣùgbọ́n ọ̀nà àní mẹ̀kúnnù. Gbogbo nǹkan tó ń lè ṣe tí gbogbo olùlé fi rọ̀, Ọlọ́run àbá àdarí ẹ̀ fún wọn, Ọlọ́run á rọ̀ wọ́n lọ́kàn, because owó kò ṣeé gbé lọ sọ́run, ilé kò ṣeé gbé lọ sọ́run, mọ́tò kò ṣeé gbé lọ sọ́run. Ìfún ọmọ èèyàn bí tí èèyàn bá fẹ́ kú, kò lè pé kó tẹ̀lé o lọ sọ́run. Èké wá ní issue. So gbogbo nǹkan tó máa dẹ̀ wà lẹ́nu ọ lè ṣe nǹkan tó lè ṣe ni, ṣùgbọ́n gbé èèyàn ọlọ́gbọ́n kan ṣó wà láàrin wèrè 10, tí ó bá ṣọ́ra, ọ náà ti di wèrè.
Bẹ́ẹ̀ni. Ìmọ̀ràn lẹ ní fáwọn aráàlú?
Nǹkan tí mo ní nímọ̀ràn fún aráàlú ni pé gbogbo àwa oníṣẹ́ ọwọ́ pátápátá, ká lọ jókòó ká bọ̀ nǹkan tá à ń ṣe o. Ọlọ́run á fún wa ṣe. Gbogbo iṣẹ́ kò ṣeé ṣe tán. Òtítọ́ àtòdodo, ká má ṣe pẹ̀lú customer wa. Aláta ni o, eléwédú ni o, elépo ni o, mẹkáníìkì ni o, rìwáyà ni o, painter ni o, ká ní ìfẹ́ sí àwọn customer wa pátá. A mọ̀ wípé kò sẹ́ni lè ṣe tán, so Ọlọ́run á fún wa ṣe o.
Ṣe bàbá, orin wo lẹ máa ń lò lásìkò tẹ bá fẹ́ gbádùn ara yín? Olórin wo lẹ gbádùn orin yẹn jù báyìí?
Àyìnlá Ọmọwúrà ni.
Eégún Magají tí ò rẹni bájà tó ń fògiri mọ́ra.
Ọlọ́run.
Ẹ̀mí yín á túbọ̀ gùn fún wa o.
Àmín, àmín.
Ẹ ṣé bàbá.
Àmín.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ kú ìgbádùn ètò yìí. Mo dẹ̀ rò pé ẹ ti kọ́gbọ́n kan àbí méjì láti inú tí bàbá ti ń bá a sọ látàárọ̀. Ẹ ṣé bàbá. Iṣẹ́ mẹkáníìkì ṣó pé?
Iṣẹ́ mẹkáníìkì pé. Mẹkáníìkì ní ọpọlọ tọ́lọ́run fún wa, because àtú ẹ́ńjìn sílẹ̀, oṣù kejì la má bẹ̀rẹ̀ sí tò. Mo ní dókítà kan, Dókítà Ṣógbàmù. Dókítà, mo ní mo senior yín.
Ẹ senior doctor?
Yes.
Báwo ni mẹkáníìkì ṣe senior doctor?
Ó ní torí ó máa ń bá ń dá pàrọ̀, ó ní kí n ṣe káwò, èmi ò mọ English sọ́pọ̀ bẹ́ẹ̀ tó ló máa ní spoke, spoke on, spoke on. Mo wá ní Tí wọ́n bá gbé patient wá báyìí, ẹ má bí léèrè bó ló ń dùn ẹ̀, bóyá báyìí síbi ìṣeré kìíní mo ní mọ́tò yín ló wà nísìnyí, tí kí n bí léèrè pé kí ni mo fẹ́ ṣe sí, tí ó lè dà mí lóhùn?
Kò lè dáhùn.
Ó ní professor ni mí. Kò lè dáhùn.
So mechanic senior doctor.
Bàjẹ́, ó senior o.
Ẹ
Ah ah, international.
Torí ẹ̀ ní béèrè lọ́wọ́ engine pé.
Kò ṣeé béèrè, bó béèrè ṣó máa dá yín lóhùn?
So ṣe mechanic pé.
Ó pé, ó pé gan, ó pé tó ní mo jẹ́ dodo ẹ̀. Ọmọ mi náà dẹ̀ ń gbádùn ẹ̀. Àwọn ọmọ tí mo kọ́ ń ṣe náà dẹ̀ wà online. Wọ́n wà online. Mo ní ọmọ ṣe lábẹ́òkúta ẹ̀ gan.
Ẹ ṣé, bàbá mi. Nọ́mbà yín fáwọn yìí, ó ṣeé ṣe kára àwọn kan, bóyá daddy wọn ti sọ̀rọ̀ wọn yín fún yín rí àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ẹ bá fún nọ́mbà yín.
08034049401.
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kí ayé wọn tòrò, káwọn àgbà wa má fọ̀pá tanlẹ̀ níbùjẹ ẹrun. Gbogbo àdúrà yìí lélẹ́dùn wa kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tó ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Health Care Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣebí náà wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Health Care Home wà ní Sodalamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Health Care Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.